Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ dúró gbọ̀nyin, ẹ dúró gbọ̀nyin, ẹ dúró gbọ̀nyin gbọ̀nyin gbọ̀nyin. Ọmọ Yorùbá a gbọ́dọ̀ sùn oorun kẹ̀ níwájú adájọ́, kò sórun o. Kódà a gbọ́dọ̀ tòrùgbé pàápàá. Ẹ̀gbọ́n tí bàbá Ògúndé sọ ni, ó ní bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé. Ọjọ́ ayọ̀ Yorùbá ti súnmọ́lé lágbára Ọlọ́run ọba. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Èmi àti Sàámú Ajígbédà, Sàámú àti Ajígbédà, a tún ti dé láàárọ̀ yìí o. A tún ti gbé ọ̀rọ̀ tuntun dé látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube. Bákan náà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ máa bá wa share ètò yìí káwọn èèyàn lè mọ̀ pé a ti wà live. Yes, brother wa tó bá wa contribute lánàá, àdúpẹ́, ẹ ṣé púpọ̀. Ẹ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé lóòótọ́ la wà live ni wọn ò ṣe fi bẹ́ẹ̀ contribute lánàá. Mo dẹ̀ mọ̀ pé lónìí, lágbára Ọlọ́run, àwọn èèyàn ó máa bá wa pè wọlé lónìí tí wọ́n máa bá wa dá sí ọ̀rọ̀, torí nǹkan tá a gbé wálé ní gbáǹkọ́gbì tó ní gbáǹkọ́gbì ló tún dé. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ táwa ti rí. Àníṣe a máa ṣe crusade yìí títí tílẹ̀ Yorùbá ò fi dáa ni. Yorùbá lẹ́nu ẹni la fi kọ méje. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ ṣeun o, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú ìfẹ́, torí ìfẹ́ ni. Tí kì bá ṣe pé ìfẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ò nífẹ̀ẹ́ sóòótọ́ ọ̀rọ̀ mọ́. Ẹni wọn máa parọ́ fún wọn, ohun tí ò ṣẹlẹ̀ ká ló ṣẹlẹ̀ o, ẹ máa bọ̀, ìròyìn ayọ̀dé o, ohun táwọn èèyàn máa ń fẹ́ gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò nífẹ̀ẹ́ sí kan máa gbóòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ṣe rí ìta bẹ̀rẹ̀ yìí, àwọn ọmọ Yíbò gan ti ń fi ilẹ̀ pé ó gbọ́, ó dà pé Yorùbá ti wake up. Fúlàní tipẹ́tipẹ́ làwọn ti mọ̀ pé Yorùbá ti get àwọn. Kódà a get wọn débi pé àtúnla Haúsá lójú.
Tún la Haúsá lójú pàápàá. Àwọn Haúsá gan wọ́n tún wake up, wọ́n rí i pé tó ó gbọ́ nǹkan yẹn, àṣìlóòótọ́ ni wọ́n ń gbá wọn.
Kò ṣeé ṣe mọ́.
Everybody ní òríro, everybody ń fọkàn sí wọn Nàìjíríà tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n gbà tójú ti wá ń là ń sìn, táwa náà ti ń gbé sí làákàyè pé ẹ gbọ́ bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, lóòótọ́ kò jẹ́ kó rí báyìí.
Kò rí bẹ́ẹ̀ o.
Oníkálukú wá ń jí dìde lójú oorun. Gbàgede Mọ̀ náà ni ẹ wà lórí ìkànnì ẹ̀. Èmi bàbá Gbàgede Mọ̀ gan ni mo sì ń sọ̀rọ̀ yìí. Ejíkẹ́mi Sàámú àtàjígbédà tá a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa fẹ́lẹ́ sọ̀rọ̀ pẹ̀ fún jẹ́ kán mọ̀ ẹ́ lé.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a tún kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àtútù dé o gẹ́gẹ́ bí ìṣe wa láti máa polongo crusade yìí. Kò ní ṣe bẹ́ẹ̀, kò ní dópin, torí pé àfìgbà tí wọ́n bá gbọ́, àfìgbà tá a bá fọ gbogbo ẹ̀ mọ́, káyọ̀ tún káyọ̀ wọ́n sósì sọ́tún kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wọ́n lè ní tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí èyí tá a tún kó dé lónìí ó yàtọ̀ sí ti àná, kò ṣe má gbọ́ ni. Ẹ máa láǹfààní láti pè wọlé ní èní, ẹ máa fi èròǹgbà yín hàn kó tó wá di ìgbà náà. Ẹ wò ó, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ̀lú.
Bàbá ìtì ń wọ́n ti ń Pa ẹ bẹ́ẹ̀.
Wọ́n bóyá wọ́n fẹ́ dá sétò ni.
Hello sir. Hello, ẹ káàárọ̀ sir o, ẹ káàsán. Hello. Ẹ rí live.
Wọ́n náà wọ́n.
Ẹ ok, ẹ wá fẹ́ bá wa dá sí àbí? Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ máa sọ̀rọ̀ yẹn tí ń pè wá tipẹ́, tí mi bá gbé ẹ kò ní dáa. Ọ̀yà, mò ń gbọ́ yín sà. Yes sir. Àmín.
Àmín.
Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ọlọ́run ló lè ṣàánú wa. Tẹ́rí àwọn olóṣèlú wa ni wọ́n bá wa dé bí ẹ bá wa dé. Ẹ gbọ́ ohun tí bàbá Rájí pé Fáṣọlá yìí, former governor Èkó yẹn, ẹ gbọ́ tí ì sọ. Ṣé ẹ láwọn olóṣèlú wọ́n ready, wọ́n ready, wọ́n ready, wọ́n ready láti máa prepare ọ̀rọ̀ 20 years. Ambition wọn 20 years.
Ẹ ti gbọ́.
Wọ́n ready láti máa work towards it látòní lọ. Bí kò bá rí bẹ́ẹ̀, bàbá Fáṣọlá kò ní máa wojú re jíbò. Kọ́ máa sọ pé ẹsẹ̀ history kan. Irú history wo ni wọ́n fẹ́ sọ kan Charlie Boys? Irú CS, irú history wo ni wọ́n fẹ́ sọ kàrán ìbò? Kan kàrán Lẹ́kọ̀ọ́ tí wọ́n ní street.
Ibo.
Ṣe rí tó ṣẹlẹ̀ ní kóòtà the last yẹn? Ṣe rí ibi bẹ́ẹ̀ ní ire bẹ́ẹ̀ nù bí ni.
Inú bí.
But thank God wípé ó wúlẹ̀ fáwa Yorùbá ọ̀pọ̀ ju bí Nígbà tí wọ́n àwọn náà tí wọ́n fi kan àwọn náà wọ́n ṣèlú.
Ó pọ̀.
Ẹ rí i pé lọ́dà gbogbo iṣẹ́ Yíbò lọ́wọ́ àwọn gẹ́gẹ́ regret ẹ̀ báyìí. Àwọn Yíbò regret ẹ̀ báyìí. Ṣé ẹ rí tí àwọn ọmọ Yíbò bá fi nǹkan ṣe wọ́n bí, because èsì ẹ̀ rí i pé àti bàbá Tinubu ni o àti Sanwó-Olú àbí kí wọ́n ti gbogbo gómìnà wọn lẹ́kọ̀ọ́ báyìí báyìí ni báyìí ni o.
Sanwó-Olú.
Ẹ rí i pé narrow escape wọn ní nínú òṣèlú tá a ṣe lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Narrow escape. Bàbá la narrow escape. Ó ní ọba máa ṣe gómìnà Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí. Narrow escape la ní. So ẹ ní nǹkan yẹn, àwọn tí ẹ̀jẹ̀ wọn ọ̀bà ní àdàlú kankan tó bá jẹ́ pure Yorùbá, inú wọn ò ní dúdú sí kí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àtẹ ẹ bá rí tí inú wọn bá dúdú sí, ẹ jẹ́ wọn lọ rèé ṣe ẹni wọn. Èso gbọ́dọ̀ làdàlú. Kò sí ìdílé bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ wọn gbọ́dọ̀ làdàlú pé wọ́n ṣe bí ọmọ Yorùbá, wọ́n ṣe bí ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá lọ wo bàbá Fáṣọlá gan, ara fún mi sí wọn. Bó ti jẹ́ nìyẹn. Bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sà, ẹ ṣe, ẹ sà, ẹ sà. Ẹ mi gbọ́dọ̀ parọ́, mo fẹ́ lè máa sùn mọ́jú, fẹ́ lè máa sùn mọ́jú, torí pé ní àná Àwọn èèyàn pè mí, ó kọjá bẹ́ẹ̀.
Ó pọ̀, ìpè yẹn pọ̀.
Ìpè yẹn pè mí náà dẹ̀ mọ̀. Èmi náà mọ̀ fúnra mi pé wọ́n máa pè mí. Mo mọ̀ pé wọ́n máa pè mí. Mo mọ̀ gan wípé wọ́n máa pè mí. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ò wà aware lórí live tá a ṣe yẹn. A dẹ̀ ṣe, kódà a ṣe pass information síta tó. Yàtọ̀ fún yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì sùn lọ́wọ́, àwọn míì wà níbi iṣẹ́. Mo mọ̀ pé gbà tán ṣẹ̀ṣẹ̀ ń wò, wọ́n máa rò pa wà ní live.
Live ni lọ́sẹ̀ wá ń pè yín.
Títí dago 3 òru ni mo rí call, but fortunately tẹ́mi bá máa sùn, máa fi fóònù mi sí silent. Mo mọ̀ọ́mọ̀ máa pamọ́ torí ọlọ́mọ ẹ̀ka rí emergency, ṣùgbọ́n máa fi sí silent. So silence tó wà yẹn, mo ń rí miss call rẹpẹtẹ. Tí bá ti tají báyìí, máa rí miss call rẹpẹtẹ, mi ń ta sí. Torí mo ti mọ̀ pé àwọn tó ń wò yẹn, ó lè jẹ́ ìlú òyìnbó tí wọ́n mọ time, tó mọ̀ pàrà ti wà lóru.
Time, bẹ́ẹ̀ni.
So bó ṣe rí nìyẹn. Ẹ̀yin tí mi gbé kọ́ yín, ẹ má bínú. Tẹ́ ẹ bá tún wá wo eléyìí nísìn, live la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ó lè jẹ́ níta ti sọ lánàá lẹ́yìn fẹ́ contribute sí. WhatsApp call tí wọ́n fi ń pè wá yìí, bá wa gbé àwọn numbers yẹn síta: 808130672361, 08130672361 ó ní WhatsApp call. Then landline call tá a gbé sílẹ̀ tẹ́ ẹ̀ rí yìí, 09069884625, 09069884625 ó ní olówà lójú screen yín yẹn. Ẹ pè wá wọlé. Ó lè jẹ́ ta ti sọ lánàá lẹ́yìn ṣẹ̀fẹ̀ contribute sí láàárọ̀ yìí, ó lè jẹ́ ti tàárọ̀ yìí tá a ṣẹ̀fẹ̀ máa sọ yìí náà ni. Anytime ẹ lè pè wọlé kájọ máa ṣe ètò yìí lọ. Kò dìgbà tá a ṣe fi kíní síta, phone number ló ti wà ń ta yìí. Now, ó tá a gbé wá lónìí, àwọn èèyàn wá continue. Ṣe rí opportunity ni ń tà bẹ̀rẹ̀ yìí, opportunity ló jẹ́ fọ́pọ̀lọpọ̀ ẹ tọ́rọ̀ ti wà nínú ẹ̀ gangan.
Àsìkò tó.
Man kan pè mí lánàá, mistake tí mo ṣe, bá record ẹ̀, ṣùgbọ́n mo tún mọ̀ mọ̀ má record ẹ̀ tó rọ́lọ́ má ẹ̀ka rí láburú. Àìmọ̀ Yíbò tó ti gbọ́ Yorùbá dáadáa, wọ́n lè gbóhùn máa yẹ kárẹ́ ni tó mọ̀ kan wà lọ lé.
Dáadáa o, Síta.
Hello.
Káàsán sir.
Ẹ ra sá o.
Ẹ ra sir.
Yes sir. Yes sir.
Mr. Adédàgbà ni orúkọ mi sir.
Láti?
Èmi ni ìyàwó mi pè ní láti Canada.
Ẹ pè mí padà later, mo wà live program. So máa yẹn sọ pé ó ní Alábà tí mo rí yẹn, ó lákọ̀ọ́kọ́ náà tí ń bá wọnú ṣọ́ọ̀bù, most of them, ó ní weapons pọ̀ ń bẹ̀. Ó ní kì í ṣe electronics tí mo rí yẹn nìkan náà ń ta o.
Tà níbẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ.
Ó níbẹ̀ ni wọ́n fi ṣe store weapon. Ó ní wàláì pé tí àwọn EFCC àbí àwọn security tí wọ́n bá lọ ransack ibẹ̀ yẹn, ó ní weapons tó máa kó jáde, ó lójú ti armory Nàìjíríà mi lọ. Number one. Number two, ẹ̀mí wá wò pé weapons tó tó yẹ, ó ní bẹ́ẹ̀ ni, ó lẹ́ experience òun lòun sọ yìí. Ó lóun ti tajà níbẹ̀, ó náà frustrate òun kó ń bẹ̀. Number one. Number two ni pé ó ní ṣé mo ráwọn ṣọ́ọ̀bù ńláńlá kan bẹ̀ wá láìkọ́ tí màá sọ fún mi nìyẹn. Ó ní wọ́n lájà lẹ̀ ń bẹ̀.
Jalè.
Ó ní tó bá mọ̀ rìn, tó bá dáwọ́ ṣọ́ọ̀bù wọn, ó lá lọ lọ́pọ̀lọpọ̀ máa rí wọn ní rábọ̀ nínú Alábà yẹn. Onítẹ́ni single person tó bá wọ ṣọ́ọ̀bù wọlé lọ bá wọn pé mo fẹ́ ra nǹkan, ó ní tí ò bá ṣọ́ra, ó lá ìwọlé ẹ̀ làwọn èèyàn máa rí wọn ní rábọ̀ ẹ̀ padà. Ó ní bàbá gbàgede, ó ní tẹ́ bá fẹ́ járọ́ mi, ẹ sọ fáwọn security kan kóra wọn lẹ́yìn kí wọ́n lọ kán lọ ransack àwọn ọbẹ̀ yẹn. Mo nígbà tẹ́yìn wá mọ gbogbo orúkọ ẹ̀, ó ní ẹ jókòó yín, ó ló lójú àwọn agbófinró lẹ́kọ̀ọ́ yẹn tí ó mọ̀ wọ́n.
Tí ó mọ̀ wọn.
Ó ní wọ́n dẹ̀ ní ẹsẹ̀ bàjẹ́. Ẹ wo bí tá a bára wa dé Nàìjíríà, nílẹ̀ Yorùbá.
Má ṣe o.
Ó ní Yíbò, ó ní kò sí nǹkan tẹ́ lè sọ. Ó ní àwọn agbófinró, ó láwọn àti wọn 12, ó ní pàápàá jùlọ àwọn tó lówó jù nù wọn yẹn, ó ní 12 and 13 ni wọn. Ó ní dé Àbújá ni wọ́n ń lẹ́sẹ̀ dé.
Ó ní tẹ́ bá fẹ́ járọ́, ó lè kó àwọn security. Ara àwọn tó pè mí lẹ́yìn program ni o. Àwọn nǹkan méjì tẹ́ni yẹn sọ yẹn, I thought it that this level, this allegation was too powerful. Tá a bá nírọ̀ lọkùnrin yìí pa, tá a bá lè trade pé wọ́n frustrate ẹ̀ kúrò ńbẹ̀ ló ṣe ń parọ́ mọ́ wọn, tó bá lọ jóòtọ́ ńkọ́?
Ọmọ lọ jẹ́ òótọ́.
Ó ní púpọ̀ nu wọn tẹ́ ẹ̀ rí yẹn, ó ní wọ́n ní dọ́jú wọn lájàálẹ̀ nínú bẹ̀. Ó ní then tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wọnú ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó ní weapons tó máa kó jáde, àtọ́ta àbọ̀n àti bọ́n. Ó ní kò lẹ́ sáwọn ọ̀bọ̀n fọwọ́ tí o.
Àwọn ìbọn ńlá ńlá.
Ó ní tó bá kó wọn jọ, ó ní wọ́n á ju ti amórí Nàìjíríà lọ ní Èkó, nílùú onílùú. Kí ni wọ́n fẹ́ fi ṣe?
Táyà gbá wọn, àyà kó wọn dé.
Níbi tí ààyè ti gbà wọn yíbò dé. The same thing náà làwọn Fúlàní táwa náà tó ń face.
Fúlàní tí wọ́n yìí wà tẹ̀.
In fact, mo kàn yọ yà síbẹ̀ ni, ọ̀rọ̀ Fúlàní ló pọ̀ ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́nu ọdún àsọ ti yíbò. Ṣe é rí program yìí, àwa mọ̀ọ́mọ̀ fi sọrí ìlà Yorùbá lójú fọ́dà, ojú wa ti là, àdúpẹ́.
Àdúpẹ́ o.
Tó lóṣèlú fi ń react. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ káwọn olóṣèlú Èkó máa react ju pé àwọn ọmọ Yíbò yẹn wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n ti ń ṣe kinní yẹn fún wọn.
Ó ti pẹ́.
Wọ́n ti ń ṣe kinní yẹn fáwọn olóṣèlú Èkó.
Wọ́n ti ń ṣe fún wọn náà.
Wọ́n Wọ́n ti ń mọ̀ sára.
Wọ́n ti mọ̀ sára.
Òṣèlú èdè yẹn nìyẹn. Èmi náà fẹ́ lo slang àwọn boys ni. Wọ́n ti ń mọ̀ sára. Àwọn yẹn ti ń tẹ́jú wọn, wọ́n ti ń tẹ̀ sí wọn lára lẹ́kọ̀ọ́. Ló ṣe kì í ṣèfẹ́ Yorùbá ní àwọn olóṣèlú Èkó níná fi ń ṣe tó ń ṣe yìí o. Ìfẹ́ Yorùbá kọ́ o. Òṣèlú tí àwọn yẹn ń bá wọn drag, tí ẹ ní òṣèlú tó ń bá wọn drag lẹ́kọ̀ọ́, sáwọn yẹn ò kúkú wọn mọ̀ wọn ara wọn tó bá débì kan.
Wọ́n á tún.
Gbogbo ọ̀nà náà máa fi fẹ́ jó lórí nǹkan ní nǹkan, máa fẹ́ sọ di tira wọn lẹ́kọ̀ọ́ yẹn ni. So torí báwọn yẹn drag steering mọ́ wọn lọ́wọ́ lolóṣèlú ṣe ń react. Igbe táwa Yorùbá dẹ̀ ń ké látijọ́ yìí nìyẹn, ẹkún tá à ń sun látijọ́ yìí nìyẹn pé kí ló dé tá a máa lajúlẹ̀, tá a máa sọ jẹ́ káwọn àwọn Yíbò yìí kí wọ́n sọ gbàyè tó tó báyìí.
Ó ti wá pọ̀ jù.
Kí ló dé tá a máa jẹ́ kí wọ́n láṣẹ tó tó báyìí? Ṣùgbọ́n ṣẹ́ bá wẹ̀ election tó lọ, ẹ rí pé ọwọ́ tó wọn gan, ọwọ́ tó àwọn olóṣèlú gan.
Àwọn gan rí i pé
Wọ́n mọ̀ pé yes, tó ń ṣe tó ń na Tinubu nílé.
Nílé.
Kódà orí ló kó, bí bàbá yìí ṣe sọ, orí ló kó wọn yọ lẹ́lẹ́ṣọ̀n yẹn ní fún àwọn governorship election. Orí ló kó wọn yọ. Ọmọ Yíbò tẹ̀ sí wọn lójú gan, tí ò dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú tiwọn.
Bẹ́ẹ̀ ni, bó la ti tẹ̀, ṣé ó tẹ̀ jáde ní?
Tí ò ṣẹlẹ̀ nílùú tiwọn.
Yorùbá kan tiẹ̀ lè jáde?
Ṣé Yorùbá jìnnà, ọmọ South South kò lè lọ South East lọ gbàpò tí ìbò.
Níbo?
Kì í tún wá sọ ọmọ South East nìkan, ọmọ South East ẹgbẹ́ wọn kò lè lọ sí state míì ní South East tí kì í ṣe ọmọ ọbẹ̀ kó gbàpò tí ìdìbò.
Gbé òun fẹ́ gbé gbà
Tó wá tún gbọ́, tí ọmọ South East tó bá ti kúrò ní South East, tó bá ti lọ fẹ́ ọkọ ní South East, South West tàbí South South tàbí North, kò lè wá contest mọ́nú ilé wọn.
North.
Ìyàwó governor tó kú yìí, Akérédolú, Ìyàwó ẹ̀ lọ lu wọn lọ contest, ó fail bọ̀ ni.
Akérédolú. Ó fail.
Wọ́n dìídì sọ fún ni pé láyé kò lè ever contest nílùú àwọn.
Torí kò ó ti lọ fẹ́ Yorùbá.
Ní Èkó kẹrin, àìmọye Yíbò tó represent.
Àmọye o.
Kódà local government election tó ń ṣe tán yìí, àìmọye ọmọ Yíbò tó bá wọn drag ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá wọn drag ẹ̀.
Àwọn náà fẹ́ débẹ̀.
Pèsè òun lẹ́tọ̀ọ́ sí i. Ìkan wà lọ́wọ́ mi sìn, fídíò tá a máa play sí, tí yẹn sọ pé Lagos State, àwọn sì máa rule bẹ̀, àwọn sì máa gbà bẹ̀. Ṣùgbọ́n kan tí yẹn sọ, tí màá yẹn sọ lẹ́nu pé ewé ti pẹ́ lárọ̀ṣẹ́, àwọn ti dọ́ṣẹ́, àwọn làwọn build Èkó. Gbogbo orú àwọn nǹkan yẹn ló jẹ́ kó lóṣèlú Èkó kan máa yarí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń lajú báyìí.
Kì í ṣe pé fẹ́lẹ̀ Yorùbá tán ní Ndigbo will conquer and rule in Oduduwa Republic. Gbogbo ilẹ̀ Yorùbá tiẹ̀ lòún sọ.
Gbogbo ẹ̀.
Tó ti gbọ́.
Kò tẹ̀ mú níbì kan.
Àwọn caption, àwọn tabloid yìí, àwọn title ọ̀rọ̀ wọn yìí, ó jẹ́ ká mọ̀ pé there is fire on the mountain.
Rán ni.
Kò yẹ ká finá sórí òrùlé sùn. Àwa Yorùbá, ẹni bá rí nǹkan tá à ń ṣe yìí bíi Ẹ fi ń disunite wá Nàìjíríà. Onítọ̀hún ti sùn, Yorùbá yẹn ti sùn o.
Ó ti falala.
A fi disunite o, a fi educate ara wa ni. Bàbá tó sọ̀rọ̀, bàbá pásítọ̀ tí wọ́n sọ̀rọ̀, a post ẹjọ́ Sunday, but àwọn èèyàn ò wò ó.
Wọ́n wò ó.
A sì máa tún bàbá yẹn play.
Bẹ́ẹ̀ni, kọ́run yẹn lè yí yín dáadáa.
Kí àwọn ọ̀pọ̀lọpọ̀ nísìnyí tá ti wà live, káwọn èèyàn tún ṣẹ̀ṣẹ̀ wá bá a gbọ́rọ̀ lẹ́nu bàbá pásítọ̀ yẹn. Nǹkan tí bàbá yẹn sọ, bàbá yẹn sọ confidently pé bí Nàìjíríà ṣe ń lọ yìí, òun fi ọwọ́ gbáyà pé ilẹ̀ Yorùbá máa gba freedom before 2027.
Bẹ́ẹ̀ni.
Ó láti fi hàn òun. Ó ní pásítọ̀ ni bàbá yẹn, kódà church ló ti ń sọ̀rọ̀. Ó ní Yorùbá máa lọ, bàbá yẹn ni, ó ní Yorùbá máa gba ìtúsílẹ̀ before 2027. Ó tún wá fègùn lé kólóṣèlú kólóṣèlú tàbí ọmọ ìlú kan tó bá ní kí Yorùbá má lọ, báyìí ló ṣe máa rí fún un.
Wọ́n sọ.
Torí pé oníkálukú náà ti ń rí bọ́rọ̀ yẹn ṣe ń lọ.
Ojú everybody tí wọ́n ti wá.
Ó ti kálukú ti ń rí pé ò gbọ́ ibi tá à ń bọ́rọ̀ yìí lọ Nàìjíríà, even kì í ṣe Yorùbá nìkan.
Lórí dorí ẹ̀ mú.
Lolóṣèlú náà fúnra wọn máa ń sọ pé the way we are going, we are going to separate people. People are no more, they don't want one Nigeria anymore. Wọ́n sọ, kódà National Assembly sì wọ́n sọ fúnra wọn, because ọ̀pọ̀lọpọ̀ wọn náà rò tọrọ. Owó tó ń rí yẹn kì í ṣe pé ó ń rúbò wọn lójú in totality náà. Ọ̀pọ̀lọpọ̀ náà rí i pé no, this is cheating. This is cheating. Ṣé ti ẹ̀rọ àwa Yorùbá yìí, wọ́n dáyọ̀ tiwa ọ̀tọ̀ láyé wa, ọ̀tọ̀ ọ̀tọ̀ láyé àwa Yorùbá.
Àwọn tá a ṣe fún
Àmọ́ kò tí nǹkan tá a ṣe pọ̀. Ṣé rí gbogbo àwọn olórí táwa Yorùbá ní pátá, oyin mọ́tara ẹni nìkan ni wọ́n ní.
Wọ́n tún lépo.
Àwọn tá a ní nílẹ̀ Yorùbá, ara mọ́ tara ẹni nìkan ní kéèyàn máa lépo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dá ṣe bó lóṣèlú kan ni wọ́n jọ jẹ náà jọ mu lórí ewé pẹ̀lú Tinubu. Ifá inú gọ́tà ni Tinubu ti mú, ló ti build ẹ̀. Èmi ò ṣòṣèlú, mi ìṣolóṣèlú, mi dẹ̀ láì kòṣèlú, ṣùgbọ́n tó tọrọ bá dé ká sọ.
Ká sọ.
Yíbò kóra wọn jọ, wọ́n lé èsì mọ́ Fúlàní.
Fúlàní.
Wọ́n wá ní kí wọ́n ọmọ Yorùbá, wọ́n wá tiẹ̀ sílẹ̀ Yorùbá kó lọ máa convince àwọn Yorùbá ẹgbẹ́ wa, kó lọ máa dalẹ̀ Yorùbá rú wá.
Kọ̀yìn.
Torí èmi mo wo gbogbo àwọn tó kóra wọn jọ sínú coalition wọn, mi ò rí Yorùbá kankan bẹ́ẹ̀ lẹ́yìn ọkùnrin yẹn nìkan.
Kò sí.
And agenda tí máa yẹn portray sí ni pé ẹ gba kókó lọ́wọ́ Yorùbá, Kẹ́ ẹ gbé fún Yíbò tàbí Fúlàní.
Kí wọ́n á tún gbé. Kí ló wá fẹ́ jèrè?
Kí wá lè retí wa?
Àbí kí láǹfààní tiwa nínú gbogbo eléyìí?
So àyè tó dẹ̀ dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ òde ríro wọ́n tẹ̀lé.
Wọ́n rí.
So tá à ń sọ nìyẹn pé àfikójú àwa Yorùbá là ni mo ṣe sọ pé kì í ṣe pé àṣẹ, kì í ṣe pé Yorùbá ṣẹ. Ní problem ta nílẹ̀ Yorùbá ni pé àwọn olórí títí wa, àdánìkànjẹ, ìmọ̀tara ẹni nìkan. Ẹ wo máa tí wọ́n rán pé kó lọ́ọ́ máa dalẹ̀ Yorùbá rú yẹn sí ní sìn, ìmọ̀tara ẹni nìkan ló bàjá, torí pé òun náà fẹ́ dolórí.
Òun náà fẹ́ dé olórí ní kóró tí àwọn.
Kò sí tó kàn pẹ̀lú àwọn tó kù, kò sí tó kàn pẹ̀lú ọmọ Yorùbá, kò sí tó kàn pé ní this time around ilẹ̀ Yorùbá fi ká gbára wa, kò sí tó kàn.
Ní ọwọ́ ló ń bá kiri.
Ìyí tó kàn òun ni pé Tí ìdá Ìgbò àbí Fúlàní táwọn jọ wà nínú coalition bá ti wọlé, ó ti dolórí gbogbo ilẹ̀ Yorùbá yẹn, olórí yẹn ló mú un.
Ẹ̀ẹ́dẹ̀ mọ àwọn arábí yìí.
Ní problem táwa Yorùbá wá ní nìyẹn, kì í ṣe pé àṣẹ, kì í ṣe pé Yorùbá ṣẹ̀ àṣẹ. Problem ta ní ni wípé àwọn tá a fi ṣolórí tá a ní wájú, selfish and self-centeredness wà fún wọn. They are selfish, selfishness and self-centeredness, ojú ayé àti àdánìkànjẹ. Má yọ phone number kúrò lójú kìíní yẹn, gbé síbẹ̀ kó wà bẹ́ẹ̀ permanent, káwọn èèyàn máa rí, àwọn èèyàn lè fẹ́ bá wa dá sí i.
Bá ṣe ń sọ yìí.
Phone number tẹ́ máa pè wá sí nì, ká bá sọ nǹkan tẹ́ fẹ́ dá sí abẹ ní béèrè, ẹ pè wá wọlé. Tó bá dẹ̀ jẹ́ pé jargon star sọ yìí, ẹ fẹ́ castigate wa, you can do that, it is allowed. Everybody has right to his or her own opinion.
Bẹ́ẹ̀ni.
Ní tí mo observe lára àwọn olórí wa nílẹ̀ Yorùbá ni mo ń sọ yìí. Ní tí mo rí bẹ̀, both National Assembly, State Assembly, local government chairman, governors, all of them, all they want is àpò mi. Ilẹ̀ Yíbò, àwọn Yíbò l'agenda.
Wọ́n ní o, wọ́n ní o.
Látòrí ẹwọ́ wáyáhùn wáyáhùn tó kú láìpẹ́ yìí, ṣe gbọ́ gba àwọn tó ń sọ against Yorùbá? Ó gbàgbé friendship. Ìlú tó kàn ó ní báwo nílẹ̀ Yíbò ló ṣe fẹ́ survive.
Síbẹ̀síbẹ̀ àtún kún wọn.
Àwa Yorùbá ò dẹ̀ rò yẹn, àlẹ́ ní bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ kékeré la ní bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, which is Ìgbòho àti bàbá oníbàbá, bàbá Bánjí Akíntóyè.
Ìgbòho. Wọ́n tún dìde ogun.
Wọ́n tún gbógun tì wọ́n.
Fún, ah, ó mà ṣe o.
Tó ní gbogbo àwọn tó jó lórí tó wà nípò ńláńlá, selfishness ò jẹ́ kí wọ́n rò tọrọ sọlẹ̀ Yorùbá. So kì í ṣe páwa Yorùbá ṣẹ̀, ìmọ̀tara ẹni nìkan ló ń dayé Yorùbá rú. Tí kì bá ṣe bẹ́ẹ̀, wojọ́ ta ti ń pariwo kán yé talẹ̀ fún Yíbò mọ́.
Síbẹ̀síbẹ̀.
Àwọn èèyàn yín mú ni pé dey play tó jẹ́ ọmọ Yíbò ló ń fún wa lówó jù. Mo gbẹ́ni tó sọ fún mi bẹ́ẹ̀ pé dey play tó jẹ́ owó ọmọ Yíbò ló dùn jù. Ọmọ Yíbò ní jẹ́ lówó, bá gbé ṣọ́ọ̀bù fún wọn, ọdún kan ganan sọ́lẹ̀, ìmí ìsọdún 3. Jẹ́ Yorùbá tó jẹ́ pàṣẹ máa máa dààmú ká tó rówó gbà lọ́wọ́ yín. Can you imagine?
Má ṣe o. Yorùbá.
Ẹni ká má filẹ̀ lease fún wọn, ọmọ Yíbò tó jẹ́ pé ó lè lease ilẹ̀ 20 years lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ máa sanwó up front.
Lẹ́ẹ̀kan.
Mo gbẹ́ni tó ń fún mi complain bẹ́ẹ̀ pé ọmọ Yorùbá, ẹ máa ṣẹ̀ṣẹ̀ máa lọ fọlọ́ọ̀bà náà bí ni ìmí ìgbẹ́ máa gbé lọ court kó tó di pé ó sanwó yín. Most of àwọn tí wọ́n ń fi lé tàbí lẹ̀ tí wọ́n ń tà fún Yíbò, ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. That is why tó fi jẹ́ pé ogun yìí kọ́ ló ń jẹ́ kí Yorùbá ṣẹ́gun ni.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé àwa tá jẹ́ mẹ̀kúnnù tí nǹkan fi sọ́dọ̀ wa, báwo làpò wa ṣe máa kún làǹdù?
Bẹ́ẹ̀ ni.
A trust ara wa débi ká fẹ́ trust èèyàn.
Èèyàn.
Kódà kẹjọ ọmọ ìyá mi dẹ̀ bá wọn wí. Àmọ́ yẹn ní wàá lu òyìnbó tó ń send owó sọ́mọ yẹ tó dẹ̀ lọ ya picture lé tó ń send ẹ̀ sí.
Ìyẹn bá wá dé tán.
Bí ẹ bá dé tán, ó di kó máa pawọ́ ẹni ẹlẹ́ni tó ti lo 20 ọdún lọ́hùn, tó ti fọkàn sí pé jẹ́ wọ́n á fàbọ̀ sílé.
Nínú òtútù ní.
Wọn ti èròyà táwọn ẹni yẹn ń jẹ. Tí bá ráwọn èèyàn fún wa lówó l'abroad pé ẹ fi tọ́jú eléyìí, máa rò lẹ́mìí mi ni pé téèyàn bá lọ sí abroad yẹn, tó bá rí nǹkan tí ojú ọ̀nà tó wà ń bẹ́ẹ̀ rí, èèyàn á máa respect wọn pé wọ́n ti ẹ̀ pé ẹ tún sì lè kọ́ bá kù fún wa lówó.
Pẹ̀lú bó ṣe sá
Yorùbá ò kì í rò yẹn o.
Ọ̀nà àti máa gbá wọn.
Yorùbá gbà míì wá fún ẹni wà lóyìnbó àfòyí 10,000 ránṣẹ́, ẹ̀ tó máa sọ fún kó kéré.
Kò ní Ó kéré.
Ṣé wọ́n mọ bó ṣe rí 10,000 yẹn? Ní tó wà lọ́wọ́ àwa Yorùbá nìyẹn. Now, ṣé wá rí Yíbò àti Fúlàní, àwọn tí wọ́n so cooperate débi pé àwọn olórí títí wọn, ohun táwọn ń dùn ní báwo ni ilẹ̀ Yíbò yẹn, báwo ni Yíbò ṣe máa dominate làwọn ń dùn.
Bó ṣe fẹ́. Bẹ́ẹ̀ náà ni Fúlàní ṣe.
Ẹ máa ṣọ́ wọn ní National Assembly, tó bá ṣe policy tí ò bá tí wọ́n mú, ẹsẹ̀kẹsẹ̀ làwọn olórí wọn máa dìde.
Wọ́n á tètè Wọ́n á dìde, wọ́n á takò wípé rárá o.
Tó bá bẹ́ẹ̀ náà ní Fúlàní.
Ṣùgbọ́n
Ẹ lọ wo Yorùbá. Yorùbá máa panu wọn ni.
Ah, ó mà ṣe o.
Yorùbá máa wò ní.
Kí la wá rán yín lọ bẹ̀ fún? Kí lẹ lọ ṣojú wa fún?
Ṣé ẹ rí, kìí ṣe pé wọn ò mọ ohun tó tọ́, wọ́n mọ̀.
Kí ni wọ́n pa wọ́n lẹ́nu mọ́?
N tó ṣe pa àní n tó pa wọ́n lẹ́nu mọ́, mo ti sọ fún ẹ, n tó pa wọ́n lẹ́nu mọ́ ni pé kò sí ìtókàn mi, báwo làpò tèmi ṣe máa kún. Selfishness, àdánìkànjẹ. Ṣáwọn ọmọ mi àti ìyàwó mi ṣọ́n ti wà ókè, ṣówó sá ti wà ní foreign account mi ókè, ẹja máa bá tó kù lọ. They don't want to care. You get? But Yibo would rather die there. Lórí ìbò ní nǹkan o.
Nǹkan ní nǹkan.
Wọ́n support. Ok, tẹ́ ẹ bá lọ fún interview, ọ̀gá tó fẹ́ conduct interview, ó ní làwọn lẹ́ẹ̀kẹ́ yìí o, tó gba international passport ilẹ̀ Yorùbá o. Ẹ káàárọ̀ sà, ẹ ǹlẹ́ sà, odò àgbẹ̀ sà, kò ní dẹ́ ẹ lọ́ máa wẹ̀ bí wèrè. Akọ́ máa wẹ̀ bí wèrè. Àfi kó o ṣe good morning sir.
Good morning, sir.
Gbogbo tó dẹ̀ máa bí àfi kó o sọ ní English.
Ah, ah.
Ẹ̀yin ẹ jẹ́ kí Fúlàní jókòó tàbí nọ́tánà kan kójó òun ló jókòó ló ń conduct interview, kó wá rọ́mọ yẹ́ tó fábúlà tóun náà fà yẹn, kí yẹn ṣe rákàdédé sọnúsà sọnúdàíkì, ó parí o, ẹ̀gbọ́n tó ń sọ mọ́ o, dẹ́ni yẹn ti pass interview.
Kojo. Ó ti pass o.
Kò ní bí léèrè English kankan throughout, wọ́n máa dà sédè wọn títí tó máa fi parí ẹ̀. The same thing goes for Igbo.
Igbo láti sọ èdè sọnù.
Tó bá ti ṣe kedu ọ̀dẹ̀ máa tó ti bẹ̀rẹ̀ èdè wọn, wọ́n ti sọ parí nìyẹn. Bẹ̀tà wá, àwọn nǹkan yìí làwa Yorùbá gbọ́dọ̀ mú kúrò tá a bá fẹ́ àṣeyọrí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan yìí la ní láti mú kúrò.
Tá a bá fẹ́ àṣeyọrí, nígbà táwọn Chinese ń fi owó kọ́ èdè Yorùbá, táwa Yorùbá gangan gangan ń kórìíra èdè yẹn. So àdánìkànjẹ àwọn olórí, kódà ṣé má tàn yìí, kì í ṣe olóṣèlú nìkan, àwọn ọba wa gan ṣe. Ó gbọ́ Olúgbọ́n tí Ìgbòho lọ bá, ṣolúgbọ́n ló tọ́ sí kí Ìgbòho lọ bá, kó lọ bá sọ pé òun ò ṣe criminal.
Kan yọ orúkọ òun.
National TV láwà yìí. Ọ̀rọ̀ kan ṣé máa sọ fìtílà fìtínà bá kú ni. Ṣolúgbọ́n ló yẹ kó lọ bá? Ṣolúgbọ́n ni number one ọba ńlẹ̀ Yorùbá? Ta ni ẹni tó yẹ kó lọ face president pé, "Mr President, ọmọ mi," kódà kò ṣe pé kó lọ sọ kó mú lẹ́yìn.
Fa lọ́wọ́ débẹ̀.
Ọmọ mi, ìjọ rántí tó ṣẹlẹ̀ sí látijọ́ yìí.
Àtìgbà náà.
Ó yá, ló ti ta ló ẹ jẹ́ àníkan ọ̀rọ̀ ṣe sọ fìtílà fìtínà bá kú.
Má ṣe o.
So until táwọn olórí wa bá tó rí wa bẹ́ẹ̀ wípé àwọn ẹni yìí kàn mí, àwọn ni wọ́n rán mi lọ, táwọn bá rí pé mo jọba lé àwọn aráàlú mi lórí, tí number one ọba lẹ̀ Yorùbá rí rẹ̀ pé, ah, gbogbo Yorùbá, gbogbo lẹ̀ Oòduà, èmi ni mo represent wọn, interest wọn ló gbọ́dọ̀ jẹ́ number one lórí ẹ̀mí mi.
Wọ́n rán mi lọ. Nǹkan ò gbọdọ̀ ṣe wọ́n.
Tí gbogbo ọba city kọ̀ọ̀kan, city kọ̀ọ̀kan, city kọ̀ọ̀kan, Abẹ́òkúta ní, Ẹ̀gbá ní o, Yewa ní o, Rẹ́mọ ní o, Ìbàdàn ní o, ìlú kan tó ní kálukú wọn ríra wọn pé àwọn subject mi, mo represent wọn and welfare wọn ní number one.
Ó jẹ mí lógún.
Tí House of Reps member gbéṣẹ́ mi wípé subject mi, àwọn tó rán mi tí mo wá represent, number one ni wọ́n, anything interest wọn mo wá protect. Ẹ̀yin máa rí pé ilẹ̀ Yorùbá kan máa change ni.
Ah, ẹ̀kan.
But tí ò bá ti affect wọn, ẹ̀ ní rí kan react.
Wọn ní ṣe nǹkan. Ìgbà táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé.
Nígbà tí Fúlàní dé Àbújá, wọ́n kọ́kọ́ ń gbé aráàlú, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, À ń pariwo wọn dá sí.
Ìgbà bíbáyìí.
Ẹ̀yin ẹ máa wo tó rántí ìgbà tí Buhari, láyé Buhari, tí Fúlàní gbéyàn méjì l'Àbújá, kí á ní wọ́n declare holiday fúnra wọn.
Wọ́n sáré.
Wọ́n kàn lọ break ni. Wọ́n wá fún Buhari ní gbèdéke ẹ̀ by so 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 day, security must be restored in Abuja. Ah, mo rẹ́rìn títí.
Ẹ wò ayé.
Ẹ mọ̀ pé tógun bá ń ṣẹlẹ̀ nílùú tó bá gbé aráàlú, irun bí lọ́ọ̀lù ẹ̀yin ẹjọ́ dáàfin èèmọ́wọ̀lú nìyẹn.
Bẹ́ẹ̀ ni tó bá Èèmọ́wọ̀lú.
Nọ́tọ̀ tí táwọn olórí wa bá tó ṣe normal látọ̀dọ̀ ọba síjòyè, sáwọn tó pera wọn philanthropist, sáwọn educationist, àwọn political class, until everybody bá rí rẹ̀ pé àwọn subject mi, their interest should be number one, not until tírú ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá sì máa máa ní problem. The so-called Yorùbá nation tá à ń pariwo yìí, elite mélòó lẹ́rí tó embrace ẹ̀?
Tó support.
Elite mélòó ló embrace ẹ̀? Elite mélòó ló support ẹ̀? Elite mélòó ló like idea ẹ̀? That concept alone, elite míì ti stigmatize ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti tẹ̀lé.
Àwọn elite míì ti evilize ẹ̀, wọ́n ti sọ di evil, evil agenda. When you say it létí ẹlòmíì, ó máa hate ẹ immediately ni.
Kí lẹ̀ ń bá kiri kí?
Kílẹ̀ ń wá, kílẹ̀ tó ń wá, kílẹ̀ ń bá kiri? Ọ̀hún dẹ̀ mọ̀ pé lóòótọ́ la ní Yorùbá ń bẹ̀, but Yorùbá ò ṣe permanent. Yorùbá has little time to spend there. Lẹ́yìn tí Yorùbá yẹn bá lọ tán, tó bá tiẹ̀ ṣe dáadáa sílẹ̀, Fúlàní will come and undo every dáadáa tó ṣe. But we are going back to square one.
Ṣe gbà ṣe fẹ́.
Quote me anywhere. Ti Buhari la rí, rehearsal ni ti Buhari máa jẹ́. Ó wá jẹ́ nǹkan tó tini lójú kárí Yorùbá kójú ló máa bá wọn promote kí Yíbò tàbí Fúlàní wá gbàjọba.
Gbàjọba kó gbalẹ̀ Yorùbá.
Àkọ́tà àwọn nǹkan tá à ń torí ẹ̀ gbé program yìí kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ká fi ṣíra létí.
Now, fídíò máa yẹn, ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀. Tó sọ pé àwọn làwọn máa rule gbogbo ilẹ̀ Oòduà, Ìgbò ló máa conquer gbogbo ilẹ̀ Oòduà. Ẹjọ́ ṣáà ń jagun ni tó láwọn Yíbò làwọn máa conquer gbogbo ilẹ̀ Oòduà. Ṣé àwọn ń bá wa jagun ni tó ń conquer wa? Ẹgbẹ́ tẹ́ ẹ̀ bá sábà jagun sá ló, the word conquer, ó mì pé ẹ ti jagun bì kan, ẹ kó wọn lẹ́rú ló jẹ́ conquer.
Bẹ́ẹ̀ni, ẹ tún
Ṣọ̀ṣọ́ ń bá wa jagun ni. Onímọ̀ye sọ pé ọ̀nà táwọn gbà wọlé, system làwọn fi wọlé. System tó dẹ̀ bá wọlé ni system commerce and industry. Ogun náà wá bá wa jà, ogun lọmọ Ìgbò wá bá wa jà.
Ogun tó dẹ̀ bá wa jà, ogun pé àwọn náà fẹ́ claim lẹ̀.
Ilẹ̀ nílẹ̀.
Pàápàá jùlọ, the most targeted place fún Igbo is Lagos State.
Lagos State, wọ́n fẹ́ gbà ní
Because wọ́n rí pé business hub wa Lagos State ni.
Àwọn ni. Aburú ló dẹ̀ fi ń ṣe.
Wọ́n rí pé ibi tí ilẹ̀ gbé rọjú, ibi tí business hub wà, Lagos State ní kí ni ò sí lẹ́kọ̀ọ́ tán. Ibẹ̀ lomi wà, ibẹ̀ ní seaport, ibẹ̀ ní airport, ibẹ̀ ní gbogbo nǹkan ló wà ń bẹ̀. Importation easy ń bẹ̀, exportation easy ń bẹ̀. That's why they want to claim that Lagos State. Tọ́ba wọ́n in millions ẹ̀ náà kóra wọn wá sí. By the time tó bá lọ padà dominate ibẹ̀, pàápàá jùlọ tó tún try láti install governor, tó tún try láti ní 2023, tó tún try láti install governor síbẹ̀, by now Lagos State will have become Igbo territory or Igbo colony by now. Ẹ gbàgbé pé ó ní Yorùbá blood lára. The man is more of Igbo than Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí, we must claim it that it belongs to Yorùbá solely. Solely Yorùbá ló ní.
Ẹ jẹ́ ká jẹ́ mọ̀ wípé
Kí Yorùbá mọ̀, ká dẹ̀ mú ká ìjà tí Ìgbòho ń jà ń gbà yẹn nìyẹn.
Òun ní tí ọ̀pọ̀ wa sọ di ọ̀tá.
Lagos State ọ̀hún ṣe bó ku ọ̀túnla Tó fẹ́ lọ lọ́dì third, wọ́n gbé lọ́dún, wọ́n bá lé ẹ̀jẹ̀ lọ́dì one.
tó fẹ́ lọ ṣe ìwọ́de. Ṣe.
Ẹ àtìláwí náà ò lù ara tiẹ̀ ló mọ̀. Ẹ já lọ gbọ́ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Yíbò yẹn.
We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, "Come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves." Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to stay in that estate, to enter that bus, that Marua, you must win. It has come to that. Tinubu has brought the country to precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail. The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of am I afraid? What you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street.
To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do owambe, and then use the other one to smoke, and then in 6 months I'm back to Omonile. I will commit suicide. Just within a space of 10 years, I will sell my father's land, my father's house, because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves. They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you is from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That is not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, Ebe onye bi ka ọ na-awachi. Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogwu. The name Odogwu is not just a fanciful name.
It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him, knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were giving 20 pounds, but fear growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age and they are seeing exactly the same pattern of life that their fathers failed is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. I see it as a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's worked in Lagos and have lived in Lagos will tell you. The reason why people come there is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get to work, to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you are in Lagos and you're 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option in Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PalmPay account, but then is standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the south to what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build their Apapa Road? For the last 10 years, they've been working on Apapa Road. They know why. Do you know the demurrage if you send your container to Nigeria today? Do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, will paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos. So they are not going to make things work. My last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be equality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa Kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary náà rèé fẹ́yìn tí ẹ bá nífẹ̀ẹ́ sí. Àwọn èèyàn kò tìkẹ́tìkẹ́, inú mi sì ń dùn pé tó ọmọ Yorùbá ti ní lọ́wọ́. Tiwantiwa, ètò tiwa náà ní ká máa gbé lárugẹ. Gbogbo àwọn nǹkan tí ẹ bá rí, àwọn quiz Yorùbá, àwọn máṣọ̀yìnbó àtàwọn kankan kankan kan mí ètò káàkiri bẹ́ẹ̀. Most of ìtú kí ni ìtumọ̀ kinní kan, tẹ́ bá dénú dictionary, ẹ bá túmọ̀ ìtumọ̀ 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 kí ni Yorùbá ń pè ní kinní kan, ó wà ń bẹ̀. So gbọ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ institutions àti àwọn ọmọ secondary schools, ó dáa kí wọ́n ní lọ́wọ́. Bá a ṣe ní English dictionary, Yorùbá dictionary náà yẹ ká ní, torí èdè tiwa lèdè wa, ó yẹ ká máa kọ́ èdè wa. So ẹ patronize wa, ẹ pè nọ́mbà wa, nọ́mbà tẹ máa pè, bá mi gbé àkáǹtì wa síta sáà mi bàbá pé fóònù nọ́mbà wa síta. Fóònù nọ́mbà WhatsApp yẹn òun ní kẹ́ pè ní ẹni bá ní interest sí dictionary. O gbé landline o, gbé landline náà síbẹ̀ o, fáwọn tó bá fẹ́ pè wọlé ní nǹkan tá a ti sọ so far. Now, lórí tàwọn Fúlàní, Fúlàní ti sọ Nàìjíríà generally, wọ́n ti sọ di Nigeria Enterprises Limited. Ó wà limited sáwọn, wọn pọ̀, kì í ṣe public, kì í ṣe PLC, limited ni. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, Fúlàní ò ní máa jí àwọn èèyàn gbé kán máa gba ransom, tó dẹ̀ ń ṣe gbé láti ìjọ yìí tó ti wà lẹ́nu ẹ̀, at least 2021, láti 2021 or láti 2020, but ó bẹ̀rẹ̀ sí ní rampant láti 2021. Wọn ò ní máa jíyàn gbé láti 2020 till date, tó dẹ̀ ṣe ń ṣe gbé tí ò dẹ̀ sẹ́ni tó mú wọn. Nítorí wá ń bí mi nínú jù ni pé Fúlàní àtún máa wá display owó yẹn kẹ́yìn sùfàyò, ẹ̀yin tẹ́ ẹ gọ̀ kẹ́ ẹ rí o, ìlú tán ti wá wá, wọn a máa kó owó yẹn lọ síbẹ̀. Wọ́n wá láti Niger, wọ́n wá láti Benin Republic, kódà àwọn míì wá láti Ghana, torí gbọ́n tí Ghana lé Nàìjíríà náà wá. Àwọn tí Niger yẹn tiẹ̀ wọlé, wọ́n wọlé gidi tí ò sí any security rárá, tó ń gba Maiduguri àti Sokoto wọlé.
Security wa gan.
Tí ò sí nǹkan kan tó fẹ́ dá wọn dúró. Buhari ni, Buhari ló ní kan open border fún wọn. Since then, wọn restrict wọn from our borders anymore.
Kan wọlé bó ṣe wù wọ́n.
Sọ́kàn wọlé bó ṣe wù wọ́n ni. Nàìjíríà tí wọ́n sọ pé kí gbogbo wa jókòó sí nìyẹn. Fúlàní pọ̀ ọkùnrin, wọ́n pọ̀ obìnrin, wọ́n pọ̀ ọmọdé pàgbà. Àwọn tó bá tún wá jí gbé, wọ́n á tún gbowó. Owó yẹn wá ń display ẹ̀. Lánàá, ẹnìkan ló ń send ti ilé sí mi pé, "Bàbá gbàgede, owó wo lè léyìí display tẹ̀ rí tẹ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ léyìí yẹ̀wò kẹrí Hilux." Bá mi ṣó ẹ̀ ká bá ṣe sọ ìmáa ṣó ẹ̀ Hilux, inú Hilux.
Lẹ́yìn ló.
Owó ló ń wò lẹ́yìn owó inú Hilux náà. Ṣe bí owó inú àpò lásán la rí lánàá tá a sọ? Hilux náà fi kó iná fi délé. Look at ẹ, ta ló fẹ́ mú wọn? Ẹ tún display ara wọn pé ṣe ẹ̀rọ ẹ sọ fún mi, ṣá Fúlàní Nàìjíríà lélẹ̀? I am too sure French ní ọ̀gbẹ́ni. Yes, wọn kò lọ lù wọn tún nínú wọn tún dùn ẹ ńgbà tẹ ẹ gọ. Look at, ṣé nǹkan tí àwọn nǹkan tá à ń wò yìí, ẹ̀mí àwọn èèyàn ní àwọn èèyàn sanwó ẹ̀ o.
Sanwó lọ́wọ́ fi ń hàn báyìí.
Ẹ̀mí àwọn èèyàn ni wọ́n sanwó ẹ̀ tẹ́ ẹ̀ wò yẹn o. Ó lè jẹ́ pé bíi 200 families, àbúgbà tí Fúlàní bá sọ wípé kẹ́ lọ wá 500 million wá, 200 million, eré lẹ́mà rò kàn ṣe tán bá gba owó yẹn pọ́n máa pọ̀ nítọ̀hún ni wọ́n á dẹ̀ gbọ́ ipa iyekíye tẹ́ bá kó wá, wọ́n á gba iyekíye tẹ́ bá kó wá. Ọ̀nà méjì tí Yorùbá dání nílẹ̀ Nàìjíríà: adaràn Fúlàní, adaràn Yíbò. A tètè fi ọkàn sí táwọn Yíbò yẹn, not until of recent.
Tó wọ̀ wá lára.
Ti Fúlàní la rí. Tó dẹ̀ kárí ti Fúlàní ni pé Fúlàní gbébọn láì mọ̀ pé tí Yíbò gbé jùbọn lọ.
Gbébọn. Jùbọn lọ.
Àwa Yorùbá, àwọn tá à ń rí yìí, ó ń jẹ́ bànújẹ́ fún wa.
Ìbànújẹ́ ńlá ni.
Kí ni solution? Solution láti sọ yẹn. Àwọn tó jó lórí wa kán ríra wọn bíi wípé àwọn èèyàn ló yàn mí sípò tí mo wà yìí, àwọn ni mo wá represent.
Kì í ṣe
Welfare àwọn dẹ̀ di dandan fún mi. Senator kan, Ọlọ́run á túbọ̀ bá mi ṣàánú bàbá yẹn. Àmọ́ tóun náà bá di governor, àmọ́ rúwà tó máa wù, ṣùgbọ́n tó sì ń wù ní wáǹsì.
Ó sì ṣe sọ.
Senator Yayi l'Ógùn State.
Ọlámilékan.
Àfi bí ẹni pé òun nìkan ni senator tí Ògùn State ní. Adẹ̀ ní senators mẹ́ta. Gbogbo àdúgbò lọkùnrin yẹn ti tún ṣe tán. Kódà mi rò pé ṣé máa yóò ti ṣiṣẹ́ ju governor wa gan lọ pàápàá, torí constituency tí ó kàn ló ń wá ṣe.
Tí ó kàn ló tún ṣe.
Òun ò dẹ̀ ń ṣe kápáṣe ọ̀nà rárá o. Wọ́n máa wú títì yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ fresh ni. Àìmọye ẹni tí ò ní nǹkan àti jẹ àti mu tó jọ́kùnrin yẹn ló rà á, ló ń ha fún wọn free.
Tó tún ṣe. Tàwa nínú ilé yìí.
Tá a bá nírú ń tà ní káwọn olórí wa jẹ́ nìyẹn. Ìmọ̀tara ẹni nìkan kọ́ ló mọ̀, torí pé tó bá jẹ́ ìmọ̀tara ẹni nìkan ní ṣe ó ní constituency tó wá represent, ó ní senatorial district tó represent, ṣùgbọ́n òun ò fi senatorial district ṣe gbogbo Ogun State. Lóòótọ́ ó ní political ambition o,
Bó ṣe máa ń ṣe nìyẹn.
ṣùgbọ́n tí gbogbo àwọn tá a rán lọ bá rí bẹ́ẹ̀, ẹ wo máàlù ọlọ́pàá tá a gbé wá bí yẹn, ǹjẹ́ mọ̀ pé Yáyì náà ló lọ fight fún ní Senate? Bó tẹ̀ tí kò jẹ́ pé n tó fight fún wọn ò ṣe, Àwọn ọlọ́pàá ò padà ṣe, ṣùgbọ́n wọ́n dájọ́ Senate yẹn tá a rí pé ó bá dé logical part.
Wọ́n padà ṣe.
It is only that man. Èkó dẹ̀ ló wà gbà yẹn tó wá jìjà l'Ógùn State.
State.
Tí gbogbo olóṣèlú wa náà bá rí bẹ́ẹ̀, tí wàhálà dé sọmọ ìlú tẹ̀ dìde mọ́, táwọn ọmọ ìlú nídìí kankan tẹ̀ ń rí ẹ̀tọ́ kan yẹ kó tọ́ sí wa tẹ̀ ń gbèjà wa, inú wa máa dùn. See yourself as Yorùbá first before you become anything. Bílẹ̀ Yorùbá bá wá béèrè fún nǹkan kan yẹn, ẹ kọ́kọ́ bá wa jìjàdù kágbà náà Kẹ́ ẹ̀ tó máa wá ro tara yín àti tàwọn ọmọ yín.
Kó tó wá di. Ìrọ̀rùn gí ni ìrọ̀rùn yẹ.
Lóòótọ́ o, anu ọmọ kò ní fọwọ́ nulẹ̀, òun náà pọ̀n lá. Bẹ́ẹ̀ kí wá ṣe pé kó máa dúpẹ́ èmi ni kí n kọ́kọ́ jẹ kí n yó ná kí n tó fọmọ jẹ. Gbogbo ẹ̀yin olóṣèlú wa, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, ẹ̀yin ọba wa, ẹ̀yin gbogbo àwọn anybody tó bá dé lórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin gangan lẹ̀ ń fìyà jẹ wá, ẹ̀yin lẹ̀ ń fejò òru ṣán wa, ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn ọpọlọ máa ṣẹ́gìrì sí wa lára. Nígbà tí tèkó bá Èkó nísìn, àwọn náà dìde.
Wọ́n dìde wọ́n.
Ńgbà ọmọ Yíbo tẹ̀ sí wọn lójú tó ń ṣe kinní yẹn fún wọn, ẹ̀hẹ́, ó ti ń bà wọ́n nísìn, àwọn náà ti ń dìde.
Pé ah.
Bó tẹ̀ ṣe máa rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ní ṣe rí fídíò tá a play yẹn gbọ́n tí máa yẹn sọ.
Wọ́n ní gbogbo ilẹ̀
Bá mi gbé kinní yẹn síta. All Odùduwà state, àwọn máa conquer ẹ̀.
Fẹ́ conquer.
That is the main ambition tí wọ́n ní. Kí ló ambition wọn wá fi yàtọ̀ sí ti Fúlàní? Ìlú tí kì tí ò belongs to them.
We will join.
We will join Afẹ́nifẹ́re
and soon be part of the powerhouses that will be eligible to be crowned Obas.
Tẹ̀sí ó tó. We will join Afẹ́nifẹ́re and soon be part of Gbàgbèsì and soon be part of powerhouses that will be crowned Obas.
the powerhouses that will be
That is to say, wọ́n Yíbò sọ fún yín ni pé kì í tí ẹ ṣe Òbí làwọn fẹ́ wá jẹ o, kì í ṣe Igwe ilẹ̀ ọba Yíbò kọ́ o. Wọ́n láwọn sì máa parapọ̀ máwọn Afẹ́nifẹ́re débi pé àwọn máa penetrate wọ ilé ọba kọ̀ọ̀kan, ìdílé ọba kọ̀ọ̀kan táwọn fúnra àwọn tí wọ́n máa fà wọ́n jọba. So Aláàfin Ọ̀yọ́ kọ́ máa múra lẹ̀, Yíbò bọ̀ wá jẹ Aláàfin. Ọọ̀ni kó máa múra lẹ̀, Yíbò bọ̀ wá jẹ Ọọ̀ni.
Ọkùnrin tí ń sọ ti lé.
Aláké kó máa múra lẹ̀. Àbí write up tán kọ táwọn ká nìyẹn náà. Wọ́n dẹ̀ láfẹ́nifẹ́re ló máa bá wọn achieve. Tẹ́ ẹ bá dẹ̀ wo bàbá tó kú yẹn, kí náà ń pe pa Abraham Adesanya àbí náà kí náà ń pe bàbá yẹn pa Fáṣọ̀rántì kọ, bàbá tó kú láìpẹ́ yìí láìpẹ́ yìí.
Ọlọ́run ò ní jẹ́ ìrántí ẹ̀, torí a sọ fún bàbá yẹn tó. Ìdí nìyẹn tó fi jẹ́ kó Obi ni bàbá yẹn support. In táwọn Afẹ́nifẹ́re dẹ̀ sọ, in táwọn Ìgbò sọ yìí, páwọn máa lè èsì máa Afẹ́nifẹ́re. Nígbà tó kọ message tó kọ yìí, bàbá yẹn ò tí kú gbà yẹn. Bàbá yẹn ò tí kú gbà yẹn. Definitely in tí Ìgbò gbà lérò tí bàbá yẹn fi support wọn nìyẹn. Wọ́n kú níyà bàbá yẹn náà, wọ́n ní Ìgbò ni.
Ìgbò ni.
Wọ́n ní Ìgbò ni. Tẹ bá dẹ̀ wò, Obi ni bàbá yẹn support, tó tẹ̀ fi hàn gbogbo ayé kó Obi lòun support. Anything Afẹ́nifẹ́re ti support Yíbò. So nísìnyí, nígbà tí Yíbò lè máa fi confidence sọ pé àwọn sì ń bọ̀ wá jọba, kì í ṣọba Yíbò, ọba lẹ Yorùbá, ọba Yorùbá gangan, àwọn bọ̀ wá jẹ́ àwọn máa lè máa Afẹ́nifẹ́re. Ìyẹn nìkan kọ́, wọ́n ní we will get married to their daughters and Oduduwas, daughters of Oduduwas, build mansions in their towns and villages. Ṣé wọ́n ti ṣe yẹn? Wọ́n ti achieve yẹn already.
Ẹ rí pé gradual gradual.
And only visit our own country home in the land of the rising sun once in a year as usual. Bọ́kú ṣe ń lọ náà nìyẹn jọ New Year, Christmas and New Year náà lọ ṣe bẹ́ẹ̀. Gradually, máa gbọ́, gradually we will turn the Oduduwa Republic into one of the most ethnical mixed countries in the world.
Ṣé àwọn ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn?
Ṣé ti gbọ́ báyìí, Yorùbá? Wàláì, tí mission Yíbò nílẹ̀ Yorùbá nìyẹn, òun náà sọ jáde nínú write up yìí. And that is the more reason why tí wọ́n fi toast Afẹ́nifẹ́re ńgbà yẹn àti ẹ̀mẹ́tọ́ máa fi jọ lórí mọ́sìn ní bàbá yẹn ti kú.
Wọ́n sì ń gbé yẹ̀wò láàrin ara wọn.
Ẹ bàbá yẹn ti kú, òun náà ẹlòmíì tó máa fi jọ lórí sí, bóyá lára wọn tó tún máa support Yíbò náà tún máa lọ mú jáde, because wọ́n ti rí i pé bàbá yẹn ẹ̀yìn àwọn ló wà pátápátá nígbà yẹn. Ihun tí wọ́n dẹ̀ jọ ń plan lábẹ́lẹ̀ lẹ́gbọ́n yẹn, kò báyà ló máa mú wọn wá. Ká ní bàbá yẹn ò tí ì darúgbó gbà yẹn, kó má ti kú ni, bóyá ó sì máa padà mú wọn wá pé, "Hey, you should put this one too, it's a title to ipò ọba in Yorùbá land." Bàbá yẹn ṣe sọ̀rọ̀ ní àbí akọ̀sọ fáwọn wà rẹ̀ fa ní akọ̀sọ fáwọn yẹn wà kú ti gbowó, kò sí tó kàn wọ́n. Ìsìn náà máa pàtàn kátàn yìí pé òun náà tọ́ sọ́ba. Wọ́n ṣe ń sọ pé Rosa Fifor tọ́ sọ governor Kí àwọn ti fún Yorùbá name.
Governor l'Ékòó. Yorùbá.
Wọ́n lẹ́bí Yorùbá ni. Wọ́n ti báwọn ẹbí kan jáde pé bí ẹ̀ ni bọ́n ṣe máa mú mi jáde náà nìyẹn, pé ọba, pé ipò ọba ni, ọmọ ọba gangan ni ẹ̀ mọ́ ni. Ó lè máa jẹ́ Chukwuemeka, ṣùgbọ́n ìdílé ọba ló ti wá.
Máa yí tán pa.
Tí Afẹ́nifẹ́re dẹ̀ máa support ẹ̀ pa, òun náà sọ fún wa tá à ń gbọ́ yìí. Sinimá nídìílé ọba ló ti wáyé, òun nìyẹn láwọn náà máa ṣiṣẹ́ lórí ẹ̀ débi páwọn máa wọ́n kú ti mọ̀ páwọn tó ń fi wọ́n jọba, owó náà fẹ́.
Ló fẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣé wàá fẹ́ ní kọ̀ọ̀kan ní 1 1 billion?
Wọ́n ní yóò.
Wọ́n ní yóò padà ní fi ń najọba àgàgà kan tó wá rí jíìpù tí ọyẹ́ ń tẹ́nu ẹ̀.
Wọ́n jọ wọ́n lójú kú.
1 billion ti pọ̀ jù. Wọ́n fún wọn ní 1 10 10 million sí ìsìn lórí wọn máa tán lọ́lẹ̀.
Wọ́n tún máa jà sí láàrin ara wọn. Wọ́n máa sa ògùn síra wọn.
Yorùbá, ọjọ́ wo la fẹ́ tají? Àwọn problems wa là ń wú jáde tẹ̀lé fún àwọn èèyàn láti máa fi confidence sọ ohun tó ń sọ jáde.
Wọ́n sọ èròǹgbà wọn. Jáde. Wọn panu mọ́ o.
Àwa kọ́ la kọ́ o, n tó gbé sí national TV ni o. Ohun ẹ̀ tó ń sọ̀rọ̀ lẹ́ni ta play yẹn o, right up wọn ni, and èròǹgbà wọn nílẹ̀ Yorùbá gangan ó ní wọ́n sọ yìí. Èròǹgbà wọn nílẹ̀ Yorùbá gangan ó ní wọ́n sọ yìí. So àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì, ká jọ gbélẹ̀ Yorùbá ga o. Ẹ jẹ́ á jọ gbélẹ̀ Oòduà ga o. Ẹ jẹ́ kó ní kálukú, ibi tó bá lágbára sí, lo agbára yẹn dáadáa fún achievement ilẹ̀ Yorùbá.
Ìlọsíwájú ilẹ̀
Ibi táwa lágbára tiwa sí là ń sà sí.
Àṣà yìí o.
Ibi táwa ti lè fohùn tiwa léde là ń fi léde. Agbára tèmi nílé mi sá yìí. Agbára wo lẹ̀yin ní sá? Báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Àwọn ọ̀tá lọ́tún, ọ̀tá lósì tí wọ́n yí wa káyìí, báwo náà ṣe fẹ́, Yorùbá ṣe fẹ́ bọ́? Ẹ jẹ́ ká jọ ṣe tó. Àwọn tí wọ́n pè wọlé lénìí, ẹ ṣeun, adúpẹ́ o. Bàbá pásítọ̀ tí wọ́n fi àdúrà bẹ̀rẹ̀ fún wa, Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé, àdúpẹ́.
Brother kan náà pè wọlé lánàá, díẹ̀díẹ̀ kú bá yá. A fẹ́ wo bọ́sẹ̀ ṣe máa rí délẹ̀ ni. Tó bá ti wá di pé àwọn èèyàn contribute, a rọra padà sí system wa tá à ń lò tẹ́lẹ̀. Ṣùgbọ́n a máa dúró sí live lórí Facebook lágbára Ọlọ́run, àkókò mbẹ̀. Táwọn èèyàn bá like live YouTube, a padà sí system tá à ń lò lórí YouTube. Ṣùgbọ́n torí Facebook wa lágbára Ọlọ́run ọba dẹ́ nígbà yẹn, a wá gbé Facebook padà sí 10 a.m., a pè padà sí 10 tàbí 12 tá a máa ń ṣe yẹn, a gbé padà síbẹ̀ débi pé àwọn èèyàn ti mọ̀ pé time báyìí lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ live lórí Facebook. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá òwe náà ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ Pàtíṣà lábẹ́òkúta lèmi, èmi ni wọ́n pè ní Bàbá Gbàgede Mọ̀, èmi ní Sàámú Ajígbédà ní Fẹ́lẹ́ Fẹ́lẹ́.
Ẹ̀rọ ká tó wá lọ, ṣé àní lo ti bàbá yẹn báyìí? Torí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, bàbá wòlíì yẹn.
Àti gbìyànjú wa lọ́la, sọ̀rọ̀
lọ́la. Ẹ kú ojú lọ́nà. Ẹ wò ó, níbí la ó tún rí mọ́ fún ti èní lórí ọ̀rọ̀ tó ń lọ. Wake up call nílé yìí, a fi ń ṣí wa ara wa lórí ní ká lè mọ ọ̀tún yàtọ̀ sósì nípa tàwọn ìwà kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú pìwàdà. Gbogbo yín tá a ti sọ̀rọ̀ ránṣẹ́ sí, ẹ má fi ṣèbínú, ẹ fi túnbẹ̀ ṣe ni. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò ọ̀rọ̀ tó ń lọ wá sí etí ìgbọ̀nyín. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o.
Ká tó máa lọ, wọ́n máa polówó bàbá kan nísìn. Àwọn ni Dr.
Mayegun.
Dr. Mayegun. Yes, Dr. Mayegun jẹ́ ẹni tí ó máa ń gbìyànjú lóríṣiríṣi àwọn nǹkan tó bá ń ṣe àwọn èèyàn. Ẹ pè nọ́mbà Dr. Mayegun, mo fọlọ́run ṣẹlẹ́rìí, àwọn tí wọ́n ti pè mí lórí bàbá yẹn pé confam ni, wọn kì í ṣe kékeré. Ẹ pè Dr. Mayegun, bẹ́ẹ̀ ni. Ọ̀yá.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ní, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú abolórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede.